Amóhùnmáwòrán nígbà tí àṣà wa, èdè wa, ẹgbọ́n ẹ̀yin olólùfẹ́ wa káàkiri, a kí yín, ẹ kú bí ẹ ṣe ń fi ìfẹ́ wọn sí wa. Ṣàlàáfíà ní ṣóńdùn, kò ní lè mọ́ alágbára Ọlọ́run. Èmi ọmọ yín, àbúrò yín náà ní ìjíròrò yìí là Adébáṣe máa ń dé ètò àgbààgbà náà ni tá ti máa ń lọ káàkiri, lọ bọ́ wọn bàbá, lọ bọ́ wọn màmá tí wọ́n ti iṣẹ́ takuntakun, tí wọ́n ti gbé ìṣe àti àṣà tí wọ́n ti gbé lárugẹ, wọn la lọ́nba àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èjìrò yìí là, èmi náà mo tún wà mí pẹ̀lú Gbénga ọmọ nìtàn ọlọ́wọ̀n lẹ́yìn ilé ń bí tán jẹ́ kó dán pẹ̀lú Sunday Ayọ̀bá náà, oníṣẹ̀gẹ́ bàbá bàbá wà ń bí. Ìlú Èkó la wà lẹ́nìí, àtúntò àlọ́dàn àgbà, àmọ́ ní ọ̀dọ̀ wọn ní fújì la wà lẹ́nìí. Ẹ jẹ́ a tún gbọ́n pa fújì díẹ̀, àwọn nǹkan tí ò yé wa, àwọn nǹkan tá a fẹ́ kó yé wa àgbẹ̀. Mo tún wà pẹ̀lú kan náà bàbá báyìí, láàárọ̀ bàbá mi tẹ́tí ń béèrè náà ní kí ibo ni bàbá wà, ibo ni bàbá wà, ẹni sùúrù, á gbé bàbá wa. Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ wọn, bàbá à ń kọ́lé lọ bá wọn pé kí n láti farabalẹ̀ ni, torí nǹkan tá a fẹ́ gbà lọ́wọ́ wọn ó ṣe pàtàkì, kò ń ṣe fún sìn nìkan, torí tó bá tún lọ náà, ká lè rí nǹkan kan dídì ká lè dì mú. Mo tún wà pẹ̀lú bàbá mi báyìí. Bàbá mi, ẹ pẹ̀lẹ́ sà. Wa alaikum salam sà, ẹ pẹ̀lẹ́ sà. Bàbá, òun fẹ́ kẹ́ forin wọlé ni o, ẹ bá mi gbóhùn yẹn sókè díẹ̀ fún ará ilé sà. Ṣeun sà.
Asalamu alaikum. Onílé, onílé, mo sálámà kí n tó wọlé. Àgbà tí yóò sálámà, ẹjọ́ ń bẹ lọ́rùn ààyè ilé. Ojú náwó náwó yóò dá ayé lò pẹ̀lú bá yóò dá bójò rọ gbígbàdógbò ojú ta kọta bó òun ni ó rí. Ajé àkàngbé wa ìdí gbogbo lè mo kí. Mo kí yín ní tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí yín ní tológun tológun.
Ẹ ṣeun.
Àjòjì kí wọ̀lú kọ́mọ onílẹ̀ máa mọ̀ o. Àkàngbé Wáídì ló ń kọrin, Àkàngbé Wáídì ló ń kọrin. Ọmọ òkè Ìbàdàn nílé Olúyọ̀lé lèmi. Ọmọ Ajíbọ̀sìn sálẹ̀mí. Ìbàdàn nílé Olúyọ̀lé. Àwa lọ̀rọ̀ ọmọ àpọ̀ tamọ́jà o. Ìbàdàn kì í bá ní ìsọ̀rẹ́ àìbánijagun. Àwa lọ́mọ àjòrò sùn. Àwa lọ́mọ àjẹgbín yó. Ọmọ Ògúnmọ́lá. Olódògbò kẹrí. Ìlú Ìbíkúnlé. Olódògbò kẹrí kẹrí lójú ogun. Lólúyọ̀lé ní lémi Àkàngbé Babátúndé.
Bàbá o, ẹ pẹ̀lẹ́ sà. Bàbá, kí ló dé ẹ̀dẹ̀ sáré fún ọmọ Ìbàdàn jẹ bẹ́ẹ̀ yẹn, kí ló dé? Bàbá, ẹ láti yẹ ẹ láti ká ọmọ Èkó náà o, ẹ torí ìlú Èkó la wà, ẹ mi lè jẹ́ kẹ́ lọ bẹ́ẹ̀ yẹn.
Gbogbo ọmọ Èkó àrómisálẹ̀ ẹgbẹ́lẹ́gbẹ́, gbogbo yín mo kí. Èkó àkété, ìlú ọgbọ́n. Ìlú ọgbọ́n, ìlú òye. Ẹni tó dé kó tí ò bá gbọ́n, kó nítọ̀hún ra Amẹ́ríkà, kó lọ sílùú London, kó darí wálé.
Kò lè gbọ́n láyé.
Bí ò bá ti gbọ́n ẹlẹ́kọ̀ọ́, kò lè gbọ́n mọ́ ò láéláé. Èkó ló lè ti ọ̀sà, ẹ̀yìn lọ́lọ́run fún. Èkó ló lè tún lọ́sà, ẹ̀yìn lọ́lọ́run fún o. Ọ̀sà ó ṣe é gbé lọ sàbújá o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sà ó ṣe é gbé lọ síbì kan, Èkó ló lè ti ọ̀sà, ẹ̀yìn lọ́lọ́run
Ọ̀ níbi ní sí wa mọ́ báyìí, bàbá, ẹ ti balance ẹ̀. Bàbá nìyẹn, ẹ tó bá ní legend lèèyàn, ẹ kò ń ṣe pọ́kàn ń fẹnu sọ lásán. Ẹ rí bọ́ ṣe fún wa, ẹ kò sẹ́ni tó máa gbọ́ bàbá yìí ṣe wọlé á mọ̀ pé iṣẹ́ yìí Ọlọ́run fi rán wọn gidi gangan ni. Bàbá mi, ẹ dẹ̀ pẹ́ fún wa sà. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Ẹ bàbá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ilé. Ẹ ti gbé wa wọlé, ẹ ti fi yé wa ń pé ọmọ Ìbàdàn ni. Ẹ gbé wa wọlé ń Ìbàdàn gangan mọ́ bó gangan mọ́ra wọn, ká tún délé ká yànnà nú ẹ̀ kó lè yọ wọn ara lé gangan sà.
Ọmọ Olúyọ̀lé ni. Ìtútàbà nílé bàbá mi ní Yànà Ìrẹ̀fín. Ibẹ̀ náà la bí mi sí. Ibẹ̀ mo ti bẹ̀rẹ̀ elementary school. Nígbà tó máa di bí 1970, mo kúrò nìbàdàn, mo wá sí lọ́dọ̀ brother mi tó jẹ́ senior brother mi.
Ẹ wá sẹ́kọ̀ọ́.
So a bẹ̀rẹ̀ sí
Ìbọ̀lẹ̀ dé sí lẹ́kọ̀ọ́ ńgbà yẹn torí ó máa ń ṣe pàtàkì ká.
Makoko, Makoko lébùté Mẹ́ta.
Makoko lẹ dé sí ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni. So mo padà sí school torí primary five ni mo ti kúrò lọ́hùn. So mo tún wá repeat five yẹn bí báyìí. Wọ́n ní kí n repeat ni o, kì í ṣe pé báyà táì mọ̀wé o. So bá tó di 1971, 70 yẹn, ó wá bọ́ sásìkò oṣù Ramadan. Bí mo dẹ̀ ṣe dẹ́kun tí mo dé sọ́dọ̀ brother mi yẹn, Wọ́n fi mí sílé kéwu mọ́ṣáláṣí tá a ti ń kírun. So àka àrígbà àtàṣà. But tó bá di pé a fẹ́ ṣe mòlídìí nàbí yọ̀bílà látòrò kọ́dúrì, àwọn màálìmù wa ń gbà yẹn, wọ́n á ẹ̀mọ̀ kan máa ń select àwọn ọmọ ilé kéwú kí kálukú kọrin ẹni tí wọ́n bá rí pé òun ẹ̀ dáa díẹ̀, wọ́n lò ní kó lead àwọn tó kù. So ibẹ̀ náà ni wọ́n ti dictate pé mo lóhùn orin, so máa ń lead, wọ́n á lead àwọn ọmọ yẹn. Tẹ̀mọ̀ kì í ṣe ìjọ́ kan náà ni gbogbo kìnìún yẹn máa rí. Àti ń ṣe àti ń ṣe. Èmi ò mọ̀ pé nínú àwọn tí wọ́n wá ń wòran wa ní mọ́ṣáláṣí níta tá a bá ṣe mòlídìí nàbí yẹn, àwọn kan kó ẹgbẹ́ oníwéré jọ táwọn yẹn ń ṣe kò ju bí ilé kẹta sí mọ́ṣáláṣí tèmi ti ń kéwù lọ. So wọ́n wá sọ fún, wọ́n wá bá màlímù wa pé ọmọ tó máa ń bá yín síwájú orin yẹn, kí lorúkọ ẹ̀? Wọ́n ní Wàhídì. Wàhídì ìgbà yẹn náà dẹ̀ ni kì í ṣe pé bóyá mo burú díẹ̀, nítorí Wàhídì ata náà máa ń pè mí. So àwọn kan wá sọ pé, "Ah, ọmọ yẹn, kì í ṣe pé mo máa ń yájú sáwọn èèyàn, but ṣe mọ̀ pé tọmọdé bá wà á ní kárátà kan tó yẹ pé mi ì gba ìgbàkúgbà ni o, kì í ṣe pé bóyá mò ń jà kiri àbí mò ń jalè àbí mò ń báyàn jà o." Wọ́n sọ pé, "Ah, ọmọ yẹn ó dáa, ẹ jẹ́ àjúwe bọ̀dẹ́ ẹ̀ fún ọ̀dọ̀ èèyàn ló ń gbé." Màálìmù ní òun ò ní àṣẹ kankan lórí ẹ̀. Kí làwọn yẹn lọ bá wọn fún ni pé ọmọ yàrá rí pólò ká jẹ́ kó máa wá bá wa jíwèrè, torí ẹni tí à ń gbé jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó náà ti ń ṣe wéré yẹn kémi tó dé máa kúkú. Tá a bá kọ lórin kan létí ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, ó lè má mọ̀, tí ó sì tún máa wà nípò àgbéwèé dání. Ó dà, wọ́n wá lọ bá brọ́dà mi. Brọ́dà mi wá sọ fún wọn pé, ah, n tẹ́ ẹ sọ yẹn o, òun ò mú àbúrò òun wá sèkó láti wá kọrin, kó wá kàwé lòun mú wá sèkó fún. Àwọn tó lọ bá wọn jọ náà, wọn ò rí ọ̀rọ̀ yẹn yanjú, wọn lọ. Àwọn pé bọ̀dá kan ní Latif Olówó Ẹ̀gbá, òun ni captain àwọn tí mo kọ́kọ́ jíwèrè fún. Ọlọ́run kó bá mi fọ̀run kẹrun náà ti kọjá lọ sí. Wọ́n wá lọ pé bọ̀dá yẹn, bọ̀dá yẹn ọmọ Abẹ́òkúta dẹ̀ ni.
Olówó àwọn tí gbó lówó Ẹ̀gbá.
Ó tún wá jẹ́ ẹni tó ní ọ̀rọ̀ tútù lẹ́nu. Òun ló wá lọ bá brọ́dà mi pé, "Ah, kò ní sí nǹkan kan," because ẹ̀rù tó ń ba brọ́dà mi ni pé wọ́n ní táwọn ti rí nínú ìrírí àwọn ajíwèrè ni pé kán náà lọ sí competition, kán gbá wọn lágàdàgodo, kán bá fẹ́ sọ̀rọ̀ kán máa pọ̀ ẹ̀jẹ̀, àbí míì oríṣiríṣi ọ̀nà ṣàtàn fi máa ń ṣaburú pẹ̀lú àwọn ajíwèrè. Gbogbo ẹ̀ ni àwọn wá sọ fún wọn. Àwọn ò lè jẹ́ kí táwọn gbé ọmọ ọlọ́mọ padà ní ààbọ̀ tó didi làwọn wá sèkó.
Ọmọ tó dé lódindi.
Bọ̀dá yẹn sáà ní kò ní sí wàhálà. Wọ́n wá ní òkè kò burú, àwọn fẹ́ kó máa wá sí practice àwọn. Tó bá wá practice àwọn, àwọn ò tí ì jáde wéré ń sìn, yóò sì dínú àwẹ̀.
Inú àwẹ̀.
Níwà àwẹ̀ ò tí ì dín gbà yẹn. Bàtọ́ wá di àsìkò àwẹ̀ tèmi ti bẹ̀rẹ̀ sí lọ practice, tó bá gbé, tó bá kọ orin, lídà wọn lè fẹnu kọ́ lásán, kó má jẹ́ kíkọ́ lẹ̀. Nǹkan tó kọ́ bí ẹ̀ẹ̀mejì, ọpọlọ tèmi ti
Ẹ ti pick ẹ.
Tán bá ní ká kọ́, tí n bá kọ́. Tán bá tún gbé mi wá, tán bá tún ní kí n kọ́, tí n bá tún kọ́. Eléyìí tó bá gùn dáadáa tán kọ sínú ìwé, tán bá gbé yẹn fún mi tí n bá wò ó, ṣé mọ̀ wípé bẹ́ẹ̀ yóò bá kàwé, ó máa ṣòro díẹ̀ láti kọ, láti ka orin tán kọ́ lẹ̀. Tèmi bá wa ka orin yẹn, ohun táwọn máa fi gbé, ohun bígbà tí Yusufu Ọlátúnjí Àbẹ́sàká bá ń kọrin làwọn ò fi gbé. Èmi á wá fi mọ́ dán bóhun tèmi bó ṣe rí màá fi kọ́, yóò tún wá dòjú báwọn ṣe kọ́ lọ.
Voice.
Bí wọ́n ṣe ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta náà tí mo dẹ̀ bá wọn jíwèrè ọdún 3, mo fọlọ́run ṣẹlẹ́rìí ni mo fi gba cup 71, 72, 73.
Àdúgbò wo lẹ́yìn ti jí wéré yẹn?
Èbúté Mẹ́ta.
Èbúté Mẹ́ta ni.
Bẹ́ẹ̀ ni, èmi àti Sàwábà, àtúgbò bọ́ọ̀ kan ní Aláyàndé, ọmọ Ìbàdàn nìyẹn náà, Àjàdí Aláyàndé wọn pẹ̀lú Àjàdí kọ̀mándà. Gbogbo àwọn náà la máa fún yín nọ́mbà àwọn tẹ̀sí máa rí. A bá lọ sí, a máa ń ṣe competition.
Bàbá mi, ẹ má bínú sà, ṣé bàbá Kébé Kwara ti jí, ọ ti jí wéré tán gbà yẹn kẹ́yìn tó máa jí wéré?
Wọ́n ti jí wéré tán, àwọn ti ṣe mọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ wéré tiwọn láàrin bíi Ó ti ṣe díẹ̀.
Ó ti ṣe díẹ̀.
Àwọn tó ń jọ jẹ́ tó contemporary ládùúgbò táwọn náà ń wò níwájú ńgbà yẹn, òun ni Adélani.
Ẹ ṣé.
Adélani bàbá ń bọ̀sẹ̀. Wọ́n máa ń pè é Adélani, ó wà ní òkú bíríkì. Kò sóko bíríkì mọ́ ní ìsinmi, gbogbo náà ti sọ di ilé o. Òun náà lọ́mọ kan tó máa ń gbé jáde, ìyẹn ló fẹ́ jẹ́ bí contemporary pẹ̀lú àwa, à ń pè ní Owólabí Àdìsá.
Àbí Àdìsá, ẹ ṣeun.
But orí adé, orí adé ni wọ́n ń pè wọ́n gbà yẹn.
Ẹ ṣeun. Làwọn jẹ́.
Orí olówó ni àwọn gúrùpù tèmi ń jẹ́. So Arówóṣọlá, bọ̀bọ́ kan ń pè ní Dáúdà Ajílékegé.
Àjọ ń jíwèrè lébùté Mẹ́ta ni. Òtán ló máa ń mú àwọn olè ní Ìdímù. Àjọ ń jí pé ẹbẹ̀ ìlọ́wọ́ pé Wáídì Àkàngbé Èbúté Mẹ́ta. Àwọn tá a jọ jẹ́ contemporary ni, contemporary ni. Ẹ Sàyìndé ó wà níjẹ̀rọ, bàbá rẹ̀ ní Àlùkò gangan. Ọmọ Iléṣà ni. Àjọ ń jíwèrè ni lébùté Mẹ́ta.
Bàbá Sàábà náà sọ bẹ́ẹ̀.
Àwọn ọmọ ẹlẹ́ran àjọ wà ní. So àtìgbà yẹn náà láti bẹ̀rẹ̀ kó tó wá di pé record tí mo kọ́kọ́ ṣe, that was 1976. A fi ṣe remembrance Murtala Muhammed.
1976. Ṣé short play náà nígbà yẹn tó ní?
No, big LP ní 18 minutes ni.
18 minutes nígbà yẹn lẹ́kọ̀ọ́ fi ṣe ńgbà yẹn.
Ní ọkọ̀ fi ṣe ń gbà yẹn.
Bàbá, kí ló dé pé yẹn lẹ́yìn fi bẹ̀rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wọn èèyàn gbà yẹn kékeré yẹn lọ fi bẹ̀rẹ̀, ṣé torí ó gbá lára yín gan gbà yẹn ni àbí?
Ẹ tó wá pọ̀ ní wípé àwa wò pé orin mélòó lè fẹ́ kọ láàrin ìṣẹ́jú 3 tí ò fi tán. Bẹ̀tí nítorí pé orin wà nílẹ̀. Nígbà yẹn mo lè ṣe record bíi 6 tí ó bá jẹ́ opportunity wà. Nítorí wọ́n ní táyé so èkì tán dé ilé aláǹtakùn.
Bàbá, ṣe rántí díẹ̀ tẹ́lẹ̀ kọ́ fún wa nú àwo tẹ̀ ń sọ yẹn tẹ́ fi rántí mítà láì tá bá lè kọ́kọ́ ara lẹ́tún ká jẹ̀gbádùn ẹ̀ sàn.
Alákàrà ò fẹ́ kẹ́lòmíràn ó dín mọ́ o, àwọn olówó fẹ́ kí tàlíkà olówó. Ìran alákàrà ò fẹ́ kẹ́lòmíràn ó dín mọ́ o, àwọn olówó fẹ́ kí tàlíkà olówó. Ìjọba Múrítàlá máa tún wù ayò ẹ̀yìn ara mi. Ó ń wọlé iṣẹ́, ń gun mọ́tò káàkiri ayé ni. Wọ́n sọ débi wípé owó òṣìṣẹ́ tí ò bá wà competent, tí ò ṣe dáadáa, Múrítàlá máa wọlé wọn, á fún wọn, á nìkan sack wọn kó ń bẹ̀. Record yẹn ó ẹ mọ̀ 76 ọ̀nà.
Ó ṣe díẹ̀.
Mo bá díẹ̀ tí mo lè rántí sí nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ó jẹ́ 18 minutes nígbà yẹn tẹ́ gbé jáde nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe. Nígbà tẹ́ wá dé pé gbérú record yẹn jáde nígbà yẹn, báwo ló tún ṣe wá, báwo ló ṣe rí láàrin àwọn ẹgbẹ́ yín? Torí ṣe mọ̀ kó jẹ́ pé ẹ̀kọ́ ń dákọrin mọ́, ẹ ti ní record lọ́jà, báwo ló tún ṣe rí láàrin àwọn onífújì tó kù ńgbà yẹn, torí a fẹ́ mọ̀?
Ẹ bó ṣe rí náà ni wípé ẹni tí ó bá jáde ńgbà yẹn pé ó ṣe record, òun ti believe pé time tiẹ̀ nìyẹn. So ó dẹ̀ máa lò ó, a máa rí iṣẹ́ gbà, àwọn èèyàn máa pè é. So bẹ́ẹ̀ ni àwọn fans ẹ̀ tún máa lékún ju ti tẹ́lẹ̀ lọ, because ọ̀pọ̀lọpọ̀ náà fans wa tẹ́ ń wo yẹn, ẹlòmíì náwó nítorí kan lè kí ni. Sọ ló bá wò pé ah, lágbájá bóyá wà kì mí náà sínú record. So wọ́n máa patronize, wọ́n máa patronize. Torí ẹ̀ náà ló ṣe ẹni tó kọ́kọ́ ṣe dáadáa fẹ́mi
Ẹ ṣe, ó ṣe pàtàkì.
ní 1981. Onítọ̀hún yẹn, bí ta ti máa ń ṣe eré jump ta máa ń ṣe ní weekend weekend.
Níbo, ládùúgbò wo, kí lórúkọ bẹ̀?
Ó wà ní Herbert Macaulay, Herbert Macaulay Street, before that Third Mainland Bridge, Katoja Third Mainland Bridge. A máa ń pè ní Buhari Club. So Buhari lórúkọ ẹni tó níbẹ̀ yẹn. Obìnrin ló kọ́kọ́ manage ẹ̀ tẹ́lẹ̀. A máa ń pè ní Yansh controller.
Yansh controller.
Yansh controller ni gbogbo àwọn obìnrin tó bá dà, ọ̀dọ̀ lady yẹn lẹ ti máa rí. So anybody tó bá jẹ́ gbajúmọ̀, tó mọ̀ pé yes, o fẹ́ ní àwọn girlfriend tó jẹ́ kí iṣẹ́ àwọn ọmọ ṣàkúṣàkú, tó bá ti débẹ̀ yẹn, kó tó ná bẹ̀ lẹ́ẹ̀mejì, wọn á fún ẹ lọ́mọ.
Alhaji. Alhaji.
Wọ́n wà nìyẹn. So èmi dẹ̀ máa mo láwọn orin kan tí máa fi ń dà wọ́n fúngbà yẹn. Tá bá ti wà ní ìṣòro yẹn, tá ti ń ṣeré, tá ti ń ṣeré, wọn ní bàbá olódò ló ń kìlọ̀ o. Èmi ni bàbá olódò Àkàngbé Adé. Bàbá olódò wà ń kìlọ̀ o. Fẹ́ni fẹ́ wọnú odò tẹ́ ẹ fẹ́rẹ́ já mú. Ọ̀rẹ́ mi, bó mẹ́ja pàdí tó bá wọnú odò, bó mẹ́ja má dòdò rú rárá, bó mẹ́ja kó má dòdò rú rárá o.
Ẹ máa ń fún wọn jẹ́ ńgbà yẹn.
Bá ti kọ́ bẹ́yìn, àwọn ìlú dẹ̀ wà tó máa support ẹ̀ tó yẹ pé ìjó ni rẹpẹtẹ. So abadé eré àyìnbá tó máa di 81, aláàjì yẹn, Ọlọ́run bá mi fọ̀rọ̀ kí Aláàjì Ṣìtú Lawal. Wọ́n máa ń wá sí jọ́ǹpù mi. Wọ́n á pè mí, "Aláàjì, àwọn fẹ́ ṣe nǹkan kan fún ẹ. London ló wù ẹ́ láti lọ ní àbí Mẹ́kà?" Àsìkò tá a dẹ̀ ń wí yìí ní onífújì àbí oníwéré tí ò bá tí ì lọ Mẹ́kà, ó gbá lára wa, especially ẹni tọ́lọ́run bá tó fi ẹ̀sìn rọ̀ lọ́rùn níwọ̀nba. Mo ní, "Ah, Mọ́kà ni mo fẹ́ o." Aláàjì yẹn wá rẹ̀ o, passport yẹn ń kọ́? Ní mi tí ní passport. Ó ní òkè, Lọ ya fọ́tò àwọn passport kéékèèké kókó mẹ́rin wá fún mi. Ọ́fíìsì ẹ̀, àdúgbò wa náà lè jẹ́ mẹ́ta lọ́wà ní Cemetery Street, èmi dẹ̀ ń gbé Makoko. So bá kó passport mẹ́rin, bá kó lọ bá, ó dẹ̀ gbà lọ́wọ́ mi, ní máa lọ. Gbà tó yá, ọba ó tún wá pè mí, ó ní kí n wá. Nígbà tí mo ń sọ yìí, Kakawa Street lẹ́kọ̀ọ́, ó náà ti ń issue international passport.
Kàkà wá lẹ́kọ̀ọ́.
Kakawa. A bá lọ, wọ́n gba fọ́ọ̀mù fún mi, mo fill ẹ̀. Gbà tí mo fill fọ́ọ̀mù, wọ́n gba fọ́tò mi méjì. So wọ́n wá ní, bàbá wa ní sanwó passport ẹ. Èló ni mo fi ṣe passport náà lọ́dún náà? ₦75. That was 1981. À ń ṣe dọ́là ní 68 kọ́bọ̀, pound sterling ₦1 20 kọ́bọ̀ by that Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ní 81. Ìtàn nìyẹn.
Owó tí mo mú lọ Mẹ́kà, ₦500 ni.
Ẹ dẹ̀ rí nǹkan rà.
Ah, gbogbo jàlábí àtàwọn bọ́ọ̀sì mi máa wọ̀ àti tí mo fún dáàdì mi àti borí pẹ̀lú tẹ̀síbá àti mo fún àwọn màámi nígbà tó ẹjẹ́ láti mẹ́ta nínú 500, kódà mi ìná tán, àti gbogbo oúnjẹ tí mo jẹ lọ́hùn.
Ní Nàìjíríà yìí kan náà.
A lọ sí London, a lọ sí Mecca, méjèèjì la lọ. Torí máa yẹn nígbà tó ta gba passport kúrò ní passport office, ó gba passport yẹn lọ́rùn. Mi mọ̀ pé visa ni wọ́n fẹ́ lọ lù. Nígbà pé aláàjì, passport tí ẹ gba ẹ̀ tí ó ní kí n má worry, àwọn nǹkan kan wà ń bẹ̀. Gbàtàn ṣe tán, wọ́n ra ticket. Lórí ticket yẹn, bóyá 300 and kìíní kan náírà lọ́n kọ sórí ticket yẹn tó máa gbé wa lọ sí London. Láti London, wọ́n kọ Lagos London, London to Saudi. La fi lọ ní.
Bẹ́ẹ̀ ṣe rìn gbà yẹn nìyẹn.
Èyí tá a wá dé láti Mẹ́kà, àṣàbọ̀dé Mẹ́kà, àṣàbọ̀dé Mẹ́kà yẹn.
Bàbá, kínní àbọ̀dé Mẹ́kà yẹn, ó rin ilẹ̀ gan gbà yẹn. Tẹ́kí tẹ́ bá dé láti Mẹ́kà ń gbà yẹn báyìí, kò sí bẹ́ẹ̀. Ẹ já mi sí báwọn ìgbà yẹn ṣe nígbà tó di pé ẹ dé ńgbà yẹn, welcome dance, welcome kinní kan.
Ìgbà tá a dé láti Mẹ́kà, àwọn fans club ti wá wà bíi méjì, bíi mẹ́ta. So wọ́n á dùn pé àwọn láti ṣàbọ̀dé Mẹ́kà fún ẹ. Wọn náà ní, "Ah, àwa náà a máa ṣàbọ̀dé Mẹ́kà," nítorí a ti mọ̀ yìí pé bẹ́ẹ̀ ẹ tó bá lọ sí Mẹ́kà ńgbà yẹn, tí ò bá ṣàbọ̀dé Mẹ́kà, àwọn ayé ò tí mọ̀ pé ó lọ Mẹ́kà. So àwọn fans club wa mi yẹn, wọ́n á make arrangement. Ẹni tá a jọ lọ sí London lọ Mẹ́kà yẹn, òun gan ló ṣagbátẹrù ọ̀rọ̀ yẹn. Adẹ̀gbà Obey Miliki Sports lọ́dún yẹn.
Lẹ ti ṣe.
Obey Miliki Sports. Ọlọ́ba mi fọ̀rọ̀kẹ́ Àjàlá Fine Bara, àwọn náà ṣe MC jọ́nà lọ́hùn. Alhaji Fatai Odus, àwọn náà ṣe father of the night níjọ́ náà lọ́hùn. Ọlọ́run dè bá wa ṣe, ó wà successful. Bàtà ṣe tán, lẹ́yìn gbogbo àwọn jámírèmí, owó hall, owó kínní kan tá a san, owó wa kú ₦280 ńlẹ̀. Àwọn fans club mi bá ní owó tó kù yẹn kan fún Wáìdì. Gbàtò jẹ́ pé àwọn ti san gbogbo owó nǹkan táwọn fi organize àtọwọ́ poster everything. Máa kan wá ṣe mẹkáníìkì ní opposite Obey Miliki títí dọ̀là. Ẹni tó bá mọ ẹni tí mi sọ yìí, á mọ̀ pé ọ̀rọ̀ tí mi sọ bẹ́ẹ̀ ni. Bọ̀dálà tí là ń pè ń ṣe mẹkáníìkì. Wọ́n wá gbé, àwọn báǹkì ló máa ń bá ta mọ́tò. Wọ́n wá gbé coaster bus kan sọ́dọ̀ ẹ̀. Mo ti ń wo coaster bus yẹn láti gbàtà tí make organizing kìíní wa yẹn. Mọ́tò tí ń bá dẹ̀ ní, nítorí mi tí ní mọ́tò kọ̀ọ̀kan gbà yẹn. Gbàrà tá a ṣe kìíní ẹ̀ tán, ń bá lọ bá bọ̀dá yẹn. Èló ní bọ́ọ̀sì yìí? Ó ní 4,500. Ah, 4,500. Owó táwọn ará abídẹ̀ fún mi, ₦280 ni. Meanwhile, àwọn kan wà tó yẹ pé wọ́n wá sí party àbọ̀dé Mẹ́kà mi yẹn. Àwọn àǹtí yẹn, Ọlọ́run bá mi fọ̀rúkà, àti Bísí, ìyàwó Grílò, Grílò ọkọ ẹ̀ náà, ara àwọn fans mi ni. Wọ́n lọ bá wọn pé, bàbá, mo ní kí n wá dúpẹ́ ọjọ́ mi, sọ pé torí pọ̀ wá, mo ní kí n wá dúpẹ́ ọjọ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Wáídì wà, báwo ni kìnìún ẹ̀? Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a try díẹ̀ náà. Láàrin ibẹ̀ yẹn sí àsìkò tá a bẹ̀rẹ̀ sí gbére lọ́tún gbére lọ́sì ni mo ti rí owó mọ́tò yẹn, ₦280 kúrò nínú 4,500, rí pé ọ̀nà ẹ̀rìn.
Ó jì bàjẹ́.
Mo wá ra mọ́tò yìí. Ìgbà tí mo rà, mo lọ tún kùn, mo ṣe gbogbo àwọn iṣẹ́ tó yẹ ká sí lára ẹ̀, mo ṣe curtain sẹ́yìn, mọ̀ pé mọ́tò àwọn eléré ń gbà yẹn, àfi curtain sí ètò yíyá kan, ṣe gbogbo ẹ̀. Mo wá gbé lọ kí àwọn fans club mi tán ti máa ń ṣe meeting. Owó tẹ fún mi ń jọ sí o, mo wówó kún nǹkan tí mo fi rà nìyí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Àdẹ̀ǹbá Eré fàájì wa lọ. Mo wá ṣe record kan ní 1983. Ṣe record yẹn, ẹni tó jẹ́ man tí mo ní àjọlọ mẹ́ta yẹn, Governor General fans club mi ni wọ́n fi ṣe, Alhaji Shitu Lawal. Mo kì wọ́n sínú record yẹn, àwọn fans club mi, àwọn tó jẹ́ ìkànjẹ́ kan nínú wọn. Mi lè dárúkọ gbogbo yín tán, àmọ́ mo fi ti àwọn tí mo kì í, mo fi kí gbogbo yín. So a ṣe record yẹn jáde. Bẹ̀tẹ̀ record yẹn jáde, àwọn fans club náà bá mi gbé lárugẹ, àjọ launch ẹ̀, àjọ ṣe gbàṣàwò. Lẹ́yìn tá a ṣe gbogbo yẹn tán, tó máa tó bí kò ju bí ọdún kan sígbà yẹn, ó wá di pé àwọn fans club yẹn mọ̀ pé ìkọ̀ọ̀kan nínú wọn, ẹlòmíì lè ní nǹkan ṣe tó máa ní woman friend mi fẹ́ ṣe nǹkan, ó bá mi ṣeré fún un.
Ó ṣeré
Mo wá gba eré kan lẹ́kọ̀ọ́ ní Sangros lọ́dún yẹn. Ayé ìgbà yẹn ni Alhaji Wahab Dosunmu ló wà ní Minister of ṣe communication nígbà yẹn. Marriage ni àwọn ọmọ ẹ fẹ́ ṣe, wọ́n dẹ̀ tí wọ́n bá mi, wọ́n ti ṣe payment. Èló là ń gbà lọ́wọ́ nígbà náà? 350, 500, ó pọ̀ jù. Olóyè tó bá tiẹ̀ gba 500, wọ́n sọ ó gidi fún ẹ. Wọ́n friend kan lára àwọn fans club mi wá fẹ́ ṣe òkú yẹn. Nígbà tí wọ́n bá mi, wọ́n ṣàlàyé fún mi, mo lérè alẹ́ o, wọ́n lérè ọ̀sán ló máa ṣe fáwọn nǹkan kan, àwọn wọ́ọ̀rì ńbo ni wọ́n ní Kòròdú, títì tó lọ síta ẹlẹ́wà yẹn gangan níbi post office wọn yẹn, iwájú bẹ̀ náà la lò tá a ti ṣe. So a wà ń bẹ̀, mo dẹ̀ ṣeré Friday. Wọ́n sọ fún àwọn boys mi pé a ní lọlé o, a dẹ̀ lápòtí bọ́ọ̀sì kan àti ṣe àpótí ó wà ibẹ̀ la máa ń kó àwọn uniform àwọn boys sí. Èmi náà dẹ̀ níbi tí máa ń kó àwọn aṣọ tèmi náà sí. Báyìí kúrò ní play ta lọ́n Friday yẹn, àkóhun lọ sí Kòòdú straight. Àti wà ń Kòòdú ní nǹkan bíi 6:30 to 7, torí nǹkan bíi around 4:35 láti ṣe tán níbi tí a ti ṣe Friday yẹn. So àwa wà bẹ́ẹ̀ títí títí ilẹ̀ fi mọ́, tó ní party wọ́n fi ń ta tent, wọ́n fi ń to ṣíà, táwọn caterer wọ́n fi ń gbóúnjẹ dé ṣe gbẹ́sàwó. Asáwà bẹ́ẹ̀ mọ̀ pé wọ́n ní asákòókú pẹ̀lú kòkó ẹ̀, wọ́n jọ máa gbẹni. Gbà tó tó àsìkò kan, àwọn ọ̀rẹ́ ìkan lára àwọn ọ̀rẹ́ ni tó pè wá yẹn, ó wá dé. "Ah, àwọn aláàjì nǹkan àwọn tí ì dé." Woman tí ó ń ṣe party tán pè wá fún ìyẹn ti wá bá wa, ó ti ṣe arrangement oúnjẹ àwọn boys, ó ti fún wa ní nǹkan tí a fẹ́ mu. Àṣà ìgbà tí a wá rí pé time lọ wá ní à ń pè aláàjì náà yẹn, aláàjì 50-50. Ó wá jọ̀rẹ́ aláàjì Ṣítúlà wa lọ, ẹni tó pè mí sí party yẹn. Wá ní, "Wáídì, kí ló dé? Ẹ máa ṣeré lọ, tẹ́ bá rí ṣé tẹ́ bá rí àwọn fans club yín, ẹ lè play ni." Ní à irọ́, kó má dàbí ẹni pé ààrí wọn kàn ń ṣeré. Wọn ní kí ọ̀rá o, kí n wò ó, time ń lọ o, then òjò ló tún sùn yìí. That was around 4 o'clock látàárọ̀. A bá bọ́ sí stage nípa àwọn boys mi, a bá bẹ̀rẹ̀ sí play, àṣírí títí di 7. Mo wá sọ fún onípàtí pé tí n bá ti play di 7, mo ń lọ sí Èkó o, torí mo ti sọ fóònù náà níjọ́ tán ti wá.
Bẹ́ẹ̀ ni kí mo néré.
Mo lérè alẹ́ o. Mo dẹ̀ gbọ́dọ̀ débẹ̀ before 8. Ó bá ní kò sí wàhálà. Gbàtí mo dẹ̀ ti play fún, ó ti jó, àwọn àbúrò ẹ̀ ti jó, àwọn ọ̀rẹ́ ẹ̀ ti jó, àwọn family ẹ̀ ti jó. Ó bá bá mi ní ká máa lọ. Àwọn bọ́ọ̀sì bá bẹ̀rẹ̀ sí yọ ẹ̀mọ̀ bá ti máa ń sáré yọ àwọn kinní kọ́ máa yọ àwọn speaker ni woman yẹn bá tún sáré bá bá mi kí n jọ, ọ̀rẹ́ òun kan bá òun daṣọ, kí n jọ, kí n kó tiẹ̀ jẹ́ 30 minutes àbí 20 minutes, kí n kàn fi play fún. Ó lẹ́wọ̀n náà ló dẹ̀ ti sọ wípé a máa lọ. Mo ní òkè ẹ̀rín bọ́ ẹ̀dá wáyà dúró, bá tún ní kan tọ́nà sí engine, àtúnṣe ṣeré fún woman yẹn. Fúnra woman yẹn ló sọ pé Ó ti tó.
ó ti tó.
Pé ó sọ pé ó ti tó báyìí, àmọ́ ìsinmi pápá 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 pápá, wọ́n ti load instrument. Mo dẹ̀ ní ọ̀rẹ́ mi kan ní 504 GL ńgbà yẹn, máa ń gbé tẹ̀lé. Tá a bá fẹ́ lọ sí play tó bá ti jẹ́ after, tó bá ti jẹ́ outside Lagos, ó máa gbé mi lọ, máa kàn dẹ̀ fún lówó deliver. Ìyẹn ti dé bá ní Èkó, mo bọ́nu mọ́tò tá à ń lọ. Àṣebẹ́mi ṣe bọ́nu mọ́tò tá à ń lọ tán làwọn fans lòmí bá dé. Wọ́n wá náà sọ pé wàhídà, ah, wọ́n ní yóò ti lọ, ah, kò lè lọ o, ah, báwo ló ṣe máa lọ? Akọ̀rọ̀ lówó èrò láró. Mánéjà mi dẹ̀ dúró tàwọn boys. Máa sọ fún mánéjà pé ìwọ tó dàgbà, torí mánéjà yẹn dùn mí lọ, àgbàlagbà ni.
Ìwọ tó dàgbà láàrin wọn, ṣé wò lọ́gbọ́n ni? Ìwọ gbọ́dọ̀ sọ fún wa ẹni pé kò gbọ́dọ̀ lọ tààtì dé. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ní táyà bọ́ mọ́tò wa ló bẹ́. Aago mélòó lẹ kó lẹ́kọ̀ọ́ tí táyà bẹ́ tẹ̀ ẹ̀ ṣe táyà títí dago 7:30 tó èyí ti tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀? Yẹn wá wọn bá wọn wájú pé ah, ebi a sọ fún yín pé a ní pé alẹ́ nǹkan kan bẹ́ẹ̀.
Anírè.
Wọ́n ní ah, irọ́ o, ẹ lọ gbé mísà ẹ̀, ẹ gbé kíní ẹ̀, ẹ gbé nínú àwọn irinṣẹ́ tá à ń lò. Wọ́n bá lọ gbé wọn náà, wọ́n kàn lọ tì mẹ́yìn búùtù mọ́tò wọn. Àwọn bọ́ìsì ò lè lọ ńgbà tí mo pé irinṣẹ́ Èmi dẹ̀ ti lọ.
Ẹ̀yin dẹ̀ ti lọ.
Mo wá ní kí ọ̀rẹ́ mi tó gbé mi, mo ní kó dúró níwájú Àríyá Night Club ní Jíbówú ń bí láti Kòròdú. Ẹ̀bí nípa wà ń bẹ̀ títí di 5 minutes to 12 káwọn mọ́tò yìí tó yọ. Wà fún mọ́tò mi, mo ní kí ló dé? Mọ́tò kò tẹ̀ kò tí ì sáré fóònù báyìí gbà yẹn. Kí ló ṣẹlẹ̀? Ah, wọ́n ní gbùdùgbùdù ṣẹlẹ̀ ó. Gbà tí mo wọnú mọ́tò tán tá à ń lọ, báyìí báyìí ni àwọn fans club ṣe, báyìí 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 ni wọ́n ṣe. Ok now, kò sí nǹkan tá a máa ṣe, ẹ jẹ́ ká máa lọ sípò. A ṣáà lọ sípò, ọlọ́dẹ ní ká mi tọ̀ arére tèkó yẹn sí. Nígbà tá a ṣe tán tó di ijọ́ kejì àbí ijọ́ kẹta, mo lọ bá àwọn fans club. Ẹ má bínú, ọjọ́ báyìí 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 ni aláàjì, mo ti sọ fún yín pé mo ní rí alẹ́ báyìí báyìí ni ọ̀rọ̀ rìn, mo dẹ̀ retí lásìkò báyìí. Àṣé orí ahọ́n mo ti gbọ́ lásán ló sọ fún mi. Ó ní nígbà táwọn fans club bá jókòó, nǹkan táwọn bá decide, the next thing tí máa rí ni pé Wáídì lọ́kọ̀ donated by fans club sára mọ́tò, donated by fans club.
Owó tẹ̀dẹ̀ wá fúnra yín tẹ́kùn ilẹ̀ fowó ọ̀tẹ̀ fi kún.
Rìsíìtì tí mo fi ra mọ́tò, orúkọ mi ló wà níbẹ̀. Mọ́tò tí yẹn bá donate fún yàn, àti tó ra mọ́tò tó fẹ́ donate fún ẹ, lórúkọ ẹ máa wà níbẹ̀. Kì í ṣe pé yóò forúkọ ẹ, even tó bá tiẹ̀ forúkọ ẹ rà, àwọn nǹkan kan máa wà níbẹ̀ tẹ́ máa fi mọ̀ wípé eléyìí wọ́n fún ẹ ní mọ́tò yẹn ni. Mo ní donated by fans club. Ọ̀rọ̀ yìí sàǹdì létí báyìí. Mo pa àwọn bíi méjì tó tún jẹ́ tó tún wà lóyà sí mi ní àwọn fans club yẹn. Ah, àwọn bàbá yẹn ṣe láti wá ṣe bẹ́ẹ̀. Wọ́n rí pọ́ ọmọdé ni ẹnì wọ́n lè bá àwọn dánwó ẹ̀ wò àfọwọ́ ẹ̀. Ok, ₦280 tán fún ẹ, dá padà fún wọn. Àwa sọ̀rọ̀ yìí, mo ní mi ì ní dáwó padà fún wọn. Nítorí wàá pọ̀ ni pé nítorí ní ká kọ yẹn, ṣé bí ká kọ wọn sáré gba mọ́tò ń di wa. Mánéjà mi bá ní no, kò sí ní tó jọ. Oúnjẹ ló máa ń lọ fọ mọ́tò nírọ̀lẹ́ nírọ̀lẹ́. Èmi kàn wà nílé, mo kàn rí tí ẹnìkan bá mi pé wọ́n ní mánéjà mi wà police station Adékúnlé, Adékúnlé police station kan náà.
Adékúnlé kan náà.
Bẹ́ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Wọ́n náà ti wa mọ́tò wọnú pàǹtí. Gbogbo òwe mọ́tò mi pé ẹni tó wa mọ́tò ní driving license. Kí wọ́n ló lè fà á? Mi kì í ṣe stolen vehicle. Mọ́tò tí ń gbé mọ́tò kọjá wájú police station tó ń sọ̀rọ̀.
Regularly.
Kábà sọ pé bóyá àrírú mọ́tò rí, orúkọ mi dẹ̀ wà lára ẹ̀. DPO Adékúnlé yẹn, àjọ máa ń ṣe fàájì ibi tí mo ti ń play ní Abatumakọ́lì yẹn ni. Tábà sọ pé bóyá máa sọ pé òun mọ̀ mí, táwọn patrol bá dẹ̀ ń lọ, wọ́n máa park báyìí lẹ́yìn instrument mi. Ibẹ̀ ni màá ti ní kan lọ gbé pálí. Tó bá jẹ́ pé star náà, mo máa ní kan fún wọn ní pálí kan, bó jẹ́ gúdà ni.
So ìbáṣepọ̀ yẹn wà tó ṣe
Ìbáṣepọ̀ wà láàrin èmi pẹ̀lú àwọn ọlọ́pàá tábà ní. Mo wá àwọn yẹn wá ní kí n má yọjú síbẹ̀ o. Inú àwọn fans club yẹn náà ni kí n má yọjú síbẹ̀, àwọn á lọ yanjú ẹ̀. Mo ní kí wọ́n lọ wádìí nǹkan tí mánéjà mi ṣe tí wọ́n fi mú tọ́ndà fi síìsì mọ́tò mi. Ìyẹn bá lọ, wọ́n wá ní ọ̀rọ̀ àwọn fans club ni. Lẹ́yìn tí wọ́n ní ká bẹ̀ wọ́n yẹn, á ti kọ apologize letter o. So àbálọ àbábọ̀ṣá, wọ́n release.
Mọ́tò.
Nígbà tán rí pé ọjọ́ yẹn kò lẹ́sẹ̀ ńlẹ̀, wọ́n release mọ́tò mi, wọ́n release manager mi. Àtìgbà yẹn lọ́rọ̀ wọ́n wá change orúkọ Wáídì Àkàngbé fans club sí Mainland Club 82. Ẹgbẹ́ náà padà túká ni. Nígbà tó jẹ́ wípé
Bọ̀ ṣé torí pé ẹ kúrò ń pé wọn bá yín bẹ́ẹ̀ náà lọ́ fa tó fi ṣe ogbe eléyìí?
Nítorí ẹ̀ ni èèyàn kan ló kọ̀ sí gbogbo problem ẹ̀ láàrin àwọn ẹgbẹ́ tó ṣe mọ̀ pé téèyàn kan bá wíwà tó dùn pé òun lẹ́nu láàrin ẹgbẹ́, á jẹ́ pé nǹkan tó bá ṣe làwọn èèyàn máa ti fẹ́ tẹ̀lé. Ọ̀pẹ́ à òun sọ̀rọ̀, ẹnìkan máa sọ pé kò jẹ́ bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀, kò sí ní tó jọ bẹ́ẹ̀.
Bẹ́gbẹ́ yẹn ṣe.
Bẹ́ẹ̀ yẹn ṣe lọ nìyẹn.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá. Ara ìrírí náà ni a ti ń rí adé pé fans club ní agbára gidi pẹ̀lú nǹkan tá a rí dìmú sí àwọn fans club yẹn ní agbára gidi ńgbà tẹ̀ ń sọ yìí gidi gan.
Àwọn fans club lágbára, àwọn fans club lọ́gá eléré.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá. Bàbá, ẹ jẹ́ ká fújì là ń sọ̀rọ̀ nípa lẹ́nìí, kò tó bá sọ̀rọ̀ nípa fújì tá à ní sọ̀rọ̀ nípa olóògbé Síkírù Àyìndé Barrister. Ó ṣe pàtàkì lóòótọ́, a bá ti lọ, àmọ́ wọ́n sì wà náà. Kan tó mú abárò yìí sọ̀rọ̀ náà, bàbá sì wà náà ni. Kí ni ìbáṣepọ̀ ṣe mọ̀ wọ́n ní ṣókí, nǹkan tó bá fẹ́ sọ fún wa ń pa Mr Fuji fúnra wọn?
Alhaji Sikiru Ayinde Barrister, Bàbá náà jẹ́ fún mi. Bẹ́ẹ̀ àwọn Alhaji Love Azeez jẹ́ bàbá fún mi. Nítorí pé mímọ̀ tá a mọ́ra, ọ̀rọ̀ orin náà ló jẹ́ àmọ́ra. Kì í ṣe kọ́ ya àmọ́ra ń bì kan. A dẹ̀ ti pàdé ní òde lóríṣiríṣi táwọn náà ti rí i pé ọ̀dà ń pọ́ lọ́n fọmọdé náà lẹ́bùn orin. Mo rántí pé ní 1985, Alhaji Barrister ṣe rẹ́kọ̀dù kan, Ìjà Parí. Ẹ̀rí pé wọ́n dárúkọ Ìyàndásà wa bá ọwọ́ wọnú Àkàngbé bá yídì lọ́fà sí ìsìlágége, gbogbo àwa bẹ́ẹ̀ náà kì. 1985, 1985 yẹn náà joyè Ọ̀túnba Àlá of Lagos. Wọ́n dẹ̀ sílé wọn tó wà ní Barrister bus stop nídìímù. Èmi àti bọ̀dá YK náà pè ní Àwọn family míì pé lérè o, but àwọn gangan lójú wọ́n pè mí sí Fuji Chamber, wọn ni àwọn wò pé olórin wo ló lè taste nǹkan táwọn fẹ́.
Bàbá professor. Màmá yìí tó yẹ pé Barrister pè gangan.
Wọ́n dẹ̀ fún mi ₦500 lọ́dún náà.
Nígbà yẹn.
Gbà lọ.
Wọ́n ẹ̀ ń ṣe lọ́fẹ̀ẹ́ ọbọ̀wọ́dé.
Wọ́n fún mi, wọ́n fẹ́ envelope, wọ́n envelope ₦500 ọjọ́ yẹn wọ́n fún mi.
Ẹ̀yin àti bàbá mi kejì náà ni Professor YK Àjàó.
Àjọṣeré lọ́dún náà nídìímù. Àwọn olórin tó tún jẹ́ àwọn kìnínní náà, wọ́n tún wà ń bẹ́ẹ̀ táwọn náà wá ṣeré ń bẹ̀ for that day. But àwa tá a wà ní main ojú agbo Barrister gangan, èmi àti bọ̀dá YK. So láti ìgbà yẹn, nítorí yẹ kí irú ẹ̀ wáyé ni pé 1977, àǹtí kan wà lébùté Mẹ́ta, òun ló padà fẹ́ Alhaji Buhari ọlọ́tọ̀ tó ń pè ní Ìyá Ọ̀yọ́, àǹtí Sàdíà, àǹtí Sàdíà, sister ọ̀rẹ́ tèmi ni. Báyà ń pè ní Mọ̀rúfú Akátá. Àǹtí Sàdíà Ọ̀yọ́ yẹn, òun la lọ play fún. Tèmi àti Barrister ṣeré ní face to face. Ìgbà yẹn náà ṣe record Ẹ Jẹ́ Kọ́mọ Yín Kàwé. Ó wá dé stage kan, Alhaji wa ní wọ́n wá rán ìkan náà àwọn manager pé kán lọ béèrè lọ́wọ́ manager pé ọmọ yìí ń bo ló wà, ń bo ló ti ń bo ló ti.
Wọn mọ̀ yín gbà yẹn.
Wọn Ìgbà tó kọ́ mọ̀ mí nìyẹn.
Ìgbà tó kọ́ mọ̀ yín nìyẹn.
Wọ́n wá ní à, wọ́n ní wàá àkàngbé, wọ́n ní Makoko náà ló ń gbé. Wọ́n ní bo ló ń jẹ́ Makoko? Wọ́n níbi kan táwọn ègùn ti máa ń yan ẹja. Ah, bàbá ní ókè o. Alhaji Buhari ọlọ́tọ̀ náà, ọlọ́ba àfọ̀rún kẹwọn.
Àmín.
Ìjọ ìwọ́n ní kan gba káàdì mi wá wípé àwọn fẹ́ mọ̀ mi. Mo ní ẹ bá ti ráǹtì Sàdíà, àjọ wà ládùúgbò ni wọ́n mọ̀ bí mo ṣe gbogbo àtà ń jíwèrè. Wọ́n máa ń wá sí jọ́ǹpù mi. Bọ̀dá Samson, agbègbè bọ̀dá yẹn ní Samson, custom officer ni. Ní gbogbo wọn pè bẹ̀ kan ní ilé ààrẹ àgò Levan Square yẹn. Ilé àwọn tí wọ́n ti tà ń sìn o, ó ti di building ńlá gan. Inú agbo ilé yẹn làwọn bọ̀dá Samson Lókòso, wọ́n pè ní Àdìsá Lókòso. Àwọn yẹn ni máa ń play fún ọmọ náà wá sí jọ́ǹpù mi pẹ̀lú àwọn àti Sàdíà yìí. So nígbà yẹn, gbogbo bí nǹkan ṣe rí yẹn, òun náà ló jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run fún wa ní talent nípa ọ̀rọ̀ orin.
Ẹ̀bùn yìí.
So bá a ṣe mọ́ra pẹ̀lú Alhaji Barrister, láti ìgbà tá a dẹ̀ ti mọ́ra dáadáa, bí ọmọ náà ṣe mú mi. Wọ́n fi èmi hàn Rasaki pé Rasaki, wo ẹ̀gbọ́n ẹ̀ ni o. Mo lè kọ́kọ́ bí wọ o, àmọ́ mo ti bí òun síwájú wọ. Ṣe mọ̀ pé wọ́n ní ọmọ àfarabíwà?
Bẹ́ẹ̀ ni, ọmọ àfẹnubí wà.
Àtìgbà yẹn mi àti Rasaki mọ̀, kódà ó sì wà ní school gbà yẹn.
Ní ẹ jẹ́ ká yà sọ́dọ̀ bàbá wa ní Alágbàdo ní ṣókí ká lè balance ẹ̀. Bàbá wa Kébé ń Kwara ńkọ́, bá ṣe Kollington Àyìnlá, ṣé ìbáṣepọ̀ yẹn náà ńkọ́?
Ìbáṣepọ̀ ọ̀la náà dán mọ́ràn. A wà pẹ̀lú bàbá nígbà ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń lọ. Tá a bá ní nǹkan kan tá a fẹ́ ṣe, a máa lọ sọ́dọ̀ wọn, à á fi tó wọn létí ìtàn bá nǹkan tó bá fẹ́ sọ, bóyá ìtọ́nisọ́nà tó bá fẹ́ fún wa lórí ẹ̀ pé ṣé n tẹ́ fẹ́ ṣe báyìí, àwọn faramọ́. A ṣe Fullman Elders Day ní year 2013 kọ́ ni. Àdẹ̀gbọ́rọ̀ yẹn lọ bá wọn. Wọ́n ní àwọn àtàpá àtẹsẹ̀ wọ́n àdẹ̀ṣe yonder blue roof, wọ́n dẹ̀ wá àti gbogbo àwọn onífújì, gbogbo àwọn ọmọ star onífújì pátápátá ló wà, gbogbo àwọn Currency, Pasuma, Sefiu, Atawẹ́wẹ́, Abasi Gbèsè, gbogbo àwọn náà lájọ ṣe.
Gbogbo ọmọ yín ti wá pọ̀ tó ń ṣe fújì sí, kí ni ìbáṣepọ̀ torí ẹ ti ná ọmọ tó pọ̀ gan sí jaburata ní ṣókí, kí ni ìbáṣepọ̀ pọ̀ ọmọ yín tó ń torí ọmọ náà àbábúrò náà la máa pé gbọ́ tó ń kọ fújì ń sìn náà?
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìbáṣepọ̀ wa, gbogbo wa náà lájọ ń ṣe, gbogbo wa náà lájọ ń ṣe. Kò séyìí tí ó lòdì sí nǹkan tá a bá ń ṣe. Ṣe mọ̀ wípé wọ́n ní àgbà ní sọ̀rọ̀ kú fèwé? Lára ilé ìtawà ṣe kù sílẹ̀ òun làwọn náà tí wọ́n ń lò.
náà ń ṣe
Mo dẹ̀ believe pé àwọn kan náà tún ń bọ̀ lẹ́yìn tí wọ́n náà Táwọn náà máa wo àwòkọ́ṣe lára wọn, báwọn náà ṣe ń wo àwòkọ́ṣe lára àwọn àgbàlagbà.
wọ́n tún máa gbé kọjá. Ẹ ṣé bàbá. Ẹ àgbààgbà eléyìí ṣe pàtàkì fún àwọn bàbá wa. Ẹ tá bá ní ká máa mú lọ bẹ́ẹ̀, wákàtí 4 5 bí àní dúró, bàbá máa fún wa torí ìrírí pọ̀. Wọ́n ti gbélé ayé. Adẹ̀dúpẹ́ pọ̀ sí wà láyé, wọ́n wà láyé. Bàbá, torí kò lè tán síbẹ̀, wọ́n tó bá fẹ́ kàn sí yín náà, ẹ bá mi pe aago yín tí ẹ̀pọ̀n ọlọ́mọ máa pè yín sí, tẹ máa gé. Àti pé tó bá ẹgbẹ́ ṣe fẹ́ ṣe láìfún kọ̀ọ̀kan náà, ẹ bá mi sọ fún gbogbo ọ̀nà kẹ̀dẹ̀ bá mi pe nọ́mbà yín fún ọ̀tán wò yín.
Nọ́mbà mi 08127495700. Nọ́mbà kan lè pè mí sí tó lè.
Ẹ̀yin gangan lẹ máa gbé. Bàbá wọn máa wò yín pé ṣé láìfù ṣì ń lọ bàbá? Tó bá ní kí bàbá wá ṣe láìfù ń sìn, ṣé ó sì ń gbà, ṣé bàbá sì máa.
Orin sì ń bẹ, ó ń bẹ lẹ́nu òwe. Orin sì ń bẹ, ó ń bẹ lẹ́nu wa. Èdè àgbọ̀ fi kọ́gbọ́n o, ó sì ń bẹ níkùn o. Èdè àgbọ̀ fi kọ́gbọ́n o, ó sì ń bẹ níkùn o. Orin sì ń bẹ, orin sì ń bẹ, ó ń bẹ lẹ́nu mi òwe.
Bàbá wa nìyẹn, Alhaji Waheed Akàngbé, àgbà onífúnjì ní bàbá. Ẹ mú eléyìí kẹ́kọ̀ọ́ jẹ, ẹ kàn sí bàbá ti sọ fún yín, orin ló fi dá wa lóhùn nígbà oníṣì ń bẹ òtẹ́ bá fẹ́ mature play tó jẹ́ life gidi, ẹ kẹ́ bàbá, ẹ bàbá dá yín lò. Ẹ ṣé bàbá.
Àti new school, gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ ló máa fún wa pa, kò ní bàjẹ́ bàbá mi. Fújì la wà lẹ́ni, lágbo fújì la wà lẹ́ni, kò ní bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Gbénga ọmọ nìtàn tájọ pé lè pọ̀ pẹ̀lú Sunday ayé ọba oníṣẹ̀kẹ́fà bàbá gan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹnjìnìá wa tó wà ń bì ní Ultimate Power Deliverance Ministry. Adúpẹ́ tí ọgbà wa láàyè, kò ní bàjẹ́. Àdúrà wa máa gbà lágbára Ọlọ́run. Ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀ jùlọ yìí là náà ni ó dàbọ̀.